Wọ́n gbé, ṣé mo lè sọ̀rọ̀ nípa Naira? Because èmi àti Naira, we have discussed a lot, but it's over 1.5 years now. He give me his number, but I cannot have access to call him. That is the disadvantages of Naira. Now, pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ lóòótọ́, with àwọn nǹkan tó ṣẹlẹ̀, bóyá ó wà níbì kan, wọ́n ṣe lọ́wọ́, wọ́n ṣe gbá Naira, wọ́n ṣe nǹkan tó yẹ pé a lè sọ pé èèyàn burúkú àbí ó lépa láti pa, ó kàn fi àjùlọ wọn ni, àjùlọ pé mo jù ẹ́ lọ ní nǹkan tí mo lè rí pé.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń wá ìdájọ́ fún Mohbad, ẹ kú iṣẹ́, ẹ kú atótónu, ẹ kú wàhálà, ẹ kú ìfọmọnìyàn ṣe tẹ́ ẹ fẹ́ kíyà jẹ Mohbad. Ṣùgbọ́n bí bàbá rẹ̀ ṣe ń jáde sọ̀rọ̀ yìí, ó ṣe wá ní kàyéfì o. Gbogbo àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ jáde wípé kí ló ṣe bàbá yìí tí wọ́n mọ́ lẹ́nu láti ìgbà tí Mohbad ti kú. Látọjọ́ yẹn ni bàbá yìí ti bẹ̀rẹ̀ sí ní grant interview káàkiri. Ó náà lẹ ti gbọ́ nínú tó tún ṣẹ̀ sọ yẹn. Wọ́n lu eléyìí jáde láìpẹ́ yìí ni, tó sọ wípé ó ń gbè sí àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn wípé àwọn ni wọ́n lé Mohbad pa tí Mohbad fi sọ ẹ̀mí nù. Ó ti ń dá wọn láre fúnra rẹ̀. Ìyẹn bàbá Mohbad, ó ti ń fẹnu ara rẹ̀ dá wọn láre wípé òun ò lérò pé wọ́n lè ṣekú pa ọmọ òun. Ò ní adúrú gbogbo ọ̀rọ̀ tí Mohbad sọ kó tó kú, tí ó sì jó òun ló rin ìrìn àjò yẹn, òun ló la ìlà kọjá yẹn kọjá, òun ló rìn nínú ewu yẹn, òun ló mọ tí òun fojú wì, iná tóun fojú wì, tó sì pariwo síta wípé tóun bá kú o, ẹni báyìí ló wà nídìí ẹ̀ o. Ṣùgbọ́n bàbá ẹ̀ tí ò bá rìnrìn àjò nígbà tó wà ń bẹ̀, tí ò mọrú ìlà kọjá tó là kọjá, tí ò mọ tán ṣe fún ẹ̀, tó jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà gan náà sì lè jẹ́rìí sí i nínú àwọn fídíò tí ọmọ yìí ń ṣe síta níbi tán ti ń lu ọmọ ẹ̀, níbi tí wọ́n ti ń lé káàkiri. Lóòótọ́, wọ́n jọ wà nù, wọ́n jọ ń ṣe nǹkan kan náà, wọ́n jọ wà pọ̀ tẹ́lẹ̀ ní kó tó di pé orin ìjáde lórin dòwe. Ṣùgbọ́n nígbà tó sì lóun ò bá wọn ṣe mọ́, ṣé agídí ni, ṣé tipá tì kú kù ni? Ṣùgbọ́n ìyẹn kì í ṣe ọ̀rọ̀ ọjọ́ òní. Tèmi gangan tá a mú wá fún yín ni pé kí lẹ rí sí ti bàbá Mohbad tí ó kàn ń rojọ́ rojọ́ rojọ́? Ǹjẹ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń wá àre fún, tó ń wá justice fún Mohbad, ǹjẹ́ ọ̀rọ̀ bàbá yìí, ǹjẹ́ kò ní ṣe wọ́n ń sùtá? Ǹjẹ́ kò ní mú ìrẹ̀wẹ̀sì bá wọn lọ́kàn? Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ ò ní pẹ̀yìndà nínú gbogbo à ń wá ìdájọ́ gidi fún Mohbad? Èmi ní kí n wá fi tó yín létí ni o, torí ohun tí bàbá yìí ń sọ káàkiri, wọn mọ́ bàbá yìí lẹ́nu. Ó sì fi hàn gbangba gbangba wípé ìdílé tí Mohbad náà ti jáde wá, ọ̀tá ni wọ́n sí Mohbad, nítorí pé kì í ṣe bàbá yìí nìkan, cousin yẹn náà jáde, ó pera ẹ̀ ń cousin yẹn tó lọ sọ́dọ̀ ìkan nínú àwọn journalist sọnù tí ó lóun wà ní òun ò ní dárúkọ ẹ̀, tí ó sọ wípé n tó ń yí Mohbad lọ́rùn pé àìsàn kan lẹ́yìn ìgbà tó kú ló jẹyọ tí ọrùn ẹ̀ fi yí, pé táwọn ò bá sì tètè sín káwọn gbé kúrò ní orílẹ̀ láàrin àwọn alààyè, wípé ó lè máa mú ọwọ́ bá wọn ní kọ̀ọ̀kan kó máa pa àwọn. Ètò túmọ̀ sí pé ọwọ́ wọn ò mọ́ ni, ọwọ́ wọn ò mọ́. Wọn ní kì í ṣe torí pé pósí kéré. Àwọn kan ló wà ń di kan tètè lọ sín, àwọn kan ló wà ń di kan ra pósí kékeré fún wọn, àwọn kan ló wà ń di kan lọ sín lóru, àwọn kan ló wà ń di wípé kan dẹjọ́ nù. Bí ìgbà tán ní kan dẹjọ́ nù ni pé àwọn tán fẹ̀sùn kàn kọ́ ló pa ọmọ àwọn. Àmọ́ bóyá bàbá ti gbowó ní ohun táwọn ọmọ Nàìjíríà ń sọ nìyẹn, pé bóyá wọ́n dẹ̀ ti ń dúnkokò mọ́ bàbá, wọ́n ti ń dẹ́rù bá bàbá, àbí nǹkan kan wọ́ níbì kan. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ní eléyìí ò ní bu kò ní kò eléyìí ò ní bu yẹ̀pẹ̀ sínú gàrí àwọn. Àwọn ò ní gbà kí eléyìí dá ìrẹ̀wẹ̀sì sí àwọn lọ́kàn, pé Mohbad ń láti pé ẹni tó pa Mohbad, pé ó ń láti jẹ́jọ́ ẹ, Ọlọ́run sì láti mú un, pé àwọn ò sì ní gbà, àwọn ò ní wò ó ràn, pé bàbá ẹ̀ ní tó bá wo bàbá ẹ̀ ní kó sọ. Wọ́n ti ẹ̀ ń ṣépè fún bàbá yẹn ni pé kì í ṣerú ọ̀rọ̀ báyìí ló yẹ kí bàbá yìí máa sọ, kì í ṣerú àsìkò yìí tó kàn ń sọ̀rọ̀ fatafàtàfàtà náà ló sọ̀rọ̀ pé wọ́n fóun lówó 2 million tán send sóun, 1 million ló ń rí gbà ń bẹ̀. Òun náà ló rojọ́ ìyàwó, òun ló rojọ́ kí. Ó dáa, kí lẹ rí sí ẹ̀yin tèmi ò? Ṣé kí àwọn èèyàn kí wọ́n dẹ̀yìn lẹ́yìn ìdájọ́ tí wọ́n ń wá fún Mohbad, àbí kán continue? Ẹ bá ń kọ sábẹ́ comment section, ẹ sì máa ń pín kí gbogbo ayé rí, kan gbọ́n tí bàbá Mohbad sọ. Bóyá bí amọ̀ gidi ni, bóyá bá bí amọ̀ gidi ni, bóyá kì í ṣàbí amọ̀ gidi, bóyá kì í ṣe bá bí amọ̀ gidi, torí abiyamọ àti bá bí amọ̀ ló wà. Ẹ̀bùn wa gbọ́, ẹ bá ń pín kó kalẹ̀ kó kakó. Justice for Mohbad.